Jungle.
Ẹ káàsán o. Èyí ni ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń dé sétí ìgbọ̀nyín láti kàn ní BGI TV. Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ti ń dúnkokò láti lè mú kí ojú ó ti àwọn tí wọ́n jẹ́ adájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ìwà àjẹbánu tí wọ́n fi ṣe ibùdó wọn. Ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ lórí kíkó owó tuntun àṣẹ̀ṣẹ̀ṣe lórílẹ̀-èdè Nàìjíríà padà wọlé látàrí bí owó ọ̀hún ṣe wá di ọ̀wọ́n gógó káàkiri láàrin ìlú. Àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n dàbí àgùntàn tí ò lólùṣọ́ tí iye wọn lọ bí 500, 1,300, ni wọ́n ti kúrò lórílẹ̀-èdè Sudan. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti kọ mílíọ̀nù 1 owó kọ́bẹ́ tí ọ̀kan lára àwọn agbénipa finiṣògùn ọ̀rọ̀ tí wọ́n fẹ́ fún wọn ní ìpínlẹ̀ Ògùn. Lábẹ́ ìròyìn eré ìdárayá, àwọn ọmọ agbábọ́ọ̀lù ti ikọ̀ tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ọdún 17 lábẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn Nduka Ugbade ni wọ́n sọ wípé ìjáwé olúborí wọn kojú orílẹ̀-èdè Zambia ni wọ́n fi sọrí ikọ̀ Chipolopolo ti ọdún 1993. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Àjọ àwọn òṣìṣẹ́ ti dúnkokò lórí dídójú ti àwọn adájọ́ oníwà àjẹbánu tí wọ́n ń dájọ́ lọ́nà àìtọ́ lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn èsì ìdìbò tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága àpapọ̀ àjọ NLC Joseph Ajaero ló fi èyí léde lánàá, èyí tí ó jẹ́ ó kù ọjọ́ 10 péré sí àkókò tí wọ́n yàn tí wọ́n gbọ́ awuyewuye ẹ̀yìn èsì ìdìbò sípò aláṣẹ ti ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023. Ìlú Àbújá ni Ajaero ti sọ̀rọ̀ náà níbi àpérò àwọn òṣìṣẹ́ ìjọba. Ó ní ipa tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní òun ni pé kí agbára wa sílẹ̀ lọ́wọ́ àìṣèdájọ́ òdodo, nítorí àwọn adájọ́ tí ń bẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdó ìdájọ́ ni wọ́n ti bà nǹkan jẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní àwọn ìpínlẹ̀ kó wa wọn yóò sì wáyé láìpẹ́. Ọwọ́ ara wa ni a fi lè ṣe àtúnṣe rẹ̀. Lílọ sílé ẹjọ́ kì í ṣe ìyanjú ọ̀rọ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Béèyàn bá ti gbọ́ pé ilé ẹjọ́ lọ̀rọ̀ òun kàn, ó di pé ibi tí ó wọlé sínú. Ilé ìfowópamọ́ àgbà ilé wa ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó tuntun 1,000 náírà, 500 náírà tòun 200 náírà tí yóò kálé kákò. Ẹ rántí wípé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kígbe tantan lórí àìsí owó náírà nílùú. Ìgbésẹ̀ yìí wáyé látàrí wàhálà owó ọ̀hún fún ọ̀pọ̀ oṣù ní sáà àkọ́kọ́ ti ọdún 2023 tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Ẹ̀wẹ̀, adelé adarí ẹ̀ka ìfọ̀rọ̀lédè ti ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọọba Isa Abdulmumin ń lọ sọ wípé ìgbésẹ̀ wọn yóò bí ya wàhálà àtúnṣe owó tuntun èyí tí aláṣẹ Muhammadu Buhari tó gbé kalẹ̀ lọ́jọ́ 23 oṣù kọkànlá ọdún 2023. Fún ìdí èyí, ìròyìn òfegè ní ọ̀rọ̀ náà wípé wọ́n fẹ́ kó owó tuntun ọ̀hún kúrò nílẹ̀. Wọ́n wá tipa báyìí rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dákun dábọ̀ kí wọ́n dàgbọ́lá sírú ìròyìn bẹ́ẹ̀. Àjọ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Sudan ti sọ wípé ọmọ orílẹ̀-èdè yìí tó tó 500, 1,300, ni wọ́n tí wọ́n wà ní orílẹ̀-èdè Sudan ni wọ́n ti kúrò ní ìlú Khartoum lánàá. Amal Pantami tó jẹ́ agbẹnusọ fún àjọ àwọn akẹ́kọ̀ọ́ ló sọ èyí. Ẹ̀wẹ̀, ìròyìn náà kò fi léde bóyá wọ́n mórí lé Aswan tàbí ibùdókọ̀ ojú omi tí ń bẹ ní Sudan. Àmọ́ wọ́n ní èyí ni láti kéde fún gbogbo aráàlú pé àwọn akẹ́kọ̀ọ́ ti gbéra lánàá 30 ọjọ́ oṣù kẹrin tí í ṣe ọjọ́ Àìkú Sunday. Àpapọ̀ ọkọ̀ bọ́ọ̀sì tó ń lọ bíi 26, 26, ń ló wà níkàlẹ̀ tí ọ̀kọ̀ọ̀kan wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ 50 50. Wọ́n gbéra pa, wọ́n ti wá fẹ́ balẹ̀, ṣùgbọ́n àdúrà wọn ni wípé kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dákun dábọ̀ fi àdúrà ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè balẹ̀ láyọ̀ àtàlàáfíà sí ibùdó wọn. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti mú ọ̀kan lára àwọn agbénipa finiṣògùn ọ̀rọ̀ tí wọ́n pa Oyíndàmọ́lá Adéyẹmí tí wọ́n sì pín ẹ̀yà ara rẹ̀ yẹlẹyẹ̀lẹ ní ọjọ́ 28 oṣù ìkíní ọdún 2023 ní ìlú Ìjẹ̀bú Òde. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá Abdulmujid Oyeyẹmí ń lọ sọ èyí fún àwọn oníròyìn nílùú Abẹ́òkúta, olúìlú ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ẹni ọdún 35 ọ̀hún Ifásọjí Àyàngbẹ̀san tó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n mú tẹ́lẹ̀ lẹ́yìn ìwádìí láti ẹ̀ka Ọbalẹ́ndé tí wọn ò tí ì wá rí ló jẹ́ pé wọ́n lọ pàdé òun náà ní ibi tí ó ń lúgọ sí ní Ìjàdẹ nílùú Ìjẹ̀bú Òde.
Wọ́n ní ó fi mílíọ̀nù 1 náírà lọ àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí owó rìbá láti lè pa wọ́n lẹ́nu mọ́, àmọ́ wọ́n kọ̀ láti gbà owó ọ̀hún lọ́wọ́ rẹ̀. Lábẹ́ ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ọdún 17 ní akọ́nimọ̀ọ́gbá wọn Nduka Ugbade ti sọ wípé òun ti fi ìjáwé olúborí wọn kojú ikọ̀ Zambia sọrí àwọn agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ tí ikọ̀ Zambia tí wọ́n ń pe àdàpè rẹ̀ ní Chipolopolo, èyí tí wọ́n kú nínú ìjàmbá ọkọ̀ ojú òfurufú lọ́dún 1993. Ìbẹ̀rẹ̀ ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún yìí ó sàn wọ́n tí wọ́n fi jáwé olúborí sínú àmì ayò 1-0 nínú ìsọ̀rí kejì èyí tí wọ́n kó wọn sí. Favour Daniel ń lómi àwọn náà ní ìṣẹ́jú 87, èyí sì jẹ́ ìsàmì sí àyájọ́ 30 ọdún tí ọkọ̀ ojú òfurufú DHC-5 tó gbé àwọn ikọ̀ Zambia forí ṣánpọ́n sínú agbami òkun Atlantic kété lẹ́yìn tí wọ́n gbéra kúrò ní Libreville, orílẹ̀-èdè Gabon. Èyí lópin ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ti dé sí ti ìgbọ̀nyín láti kàn ní BGI TV. Ká tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sí ti ìgbọ́yìn wípé àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ti ń dúnkokò láti dojú ti àwọn adájọ́ tí wọ́n jẹ́ oníwà àjẹbánu lẹ́yìn èsì ìdìbò àti awuyewuye rẹ̀ nílé ẹjọ́. Ilé ìfowópamọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ síta wípé ìròyìn òfegè ni pé àwọn ó kó owó tuntun tí wọ́n ti kó jáde láti ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2023 tí aláṣẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ rẹ̀ tó sì di níná ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022 kalẹ̀ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Sudan tí wọ́n lọ bí 500, 1,300, ni wọ́n ti gbéra kúrò ní ìlú Khartoum láti lè balẹ̀ sórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, mílíọ̀nù 1 náírà ní ọ̀kan lára àwọn agbénipa finiṣoògùn ọ̀rọ̀ tí wọ́n pín ara Oyíndàmọ́lá Adéyẹmí yẹlẹyẹ ní ìlú Ìjẹ̀bú Òde tó fi lọ àwọn ọlọ́pàá, síbẹ̀ wọ́n kọ̀ láti gba owó rìbá ọ̀hún. Lábẹ́ ìròyìn eré ìdárayá, àti kà á sí ti ìgbọ́yìn wípé àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ọdún 17 lábẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn Nduka Ugbade ni wọ́n fi àmì ayò 1-0 tí wọ́n fi jáwé olúborí kojú ikọ̀ Zambia nínú ìsọ̀rí ẹlẹ́ẹ̀kejì èyí tí wọ́n wà fún ti ìdíje ti fi ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ ti ọdún yìí tó ń wáyé lọ́wọ́ lórílẹ̀‐èdè Algeria sọ́rí àwọn ikọ̀ àgbà ọ̀jẹ̀ wọn Chipolopolo, èyí tí ọkọ̀ òfurufú wọn forí ṣánpọ́n sínú òkun Atlantic lọ́dún 1993. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àlàyé, ẹ lè tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì àfàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa Instagram, gbàgede ìmọ̀_22, lójú òpó ìkànnì YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún ìpolówó ọjà tàbí láti ṣe àkálẹ̀ fọ́nrán ayẹyẹ yín, ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú fọ́nrán yìí. Títí dìgbà míì tá láǹfààní àti pàdé, ire wọ̀ lọ́ọ̀dẹ́kọ̀ wà wá. Olóyè Adéolú Dámilọ́lá Joseph lórúkọ mi. Ire o.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.